Káàbọ̀ padà sórí ètò. Gbogbo tó ń wò mí nínú ilé lọ́lọ́kan òjọ̀kan, fẹ́ ń bá mi gbádùn Aquila. Mo fẹ́ fi lè sọ fún gbogbo yín wípé Orísun Estate ó ṣì ń tà wàrà wàrà wàrà, wọ́n sì ń bá wa mú lọ́lọ́kan òjọ̀kan. Ṣẹ́yìn náà ti ra ilẹ̀ títí yín? Ṣé ti ra ilẹ̀? Kò kúkú wọ́n o, bílíńtì owó kékeré. Wọ́n dẹ̀ tún wá fún wa ní àǹfààní pé ẹ lè san díẹ̀díẹ̀ tí ò ní pa oníkálukú lára. A wà ní Fọ̀, a wà ní Ṣìmáwá, a wà ní ìlú Ìbàdàn. Gbogbo lórí tó ń wò mí nínú ilé, pẹ̀lú àṣẹ Èdùmàrè, gbogbo apátápátá la máa nílé lórí. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn ní Orísun, ẹ darapọ̀ mọ́ wa ní Orísun Estate, torí pé èmi náà ti ra ilẹ̀ ti tèmi ń bẹ̀. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, láìpẹ́ láì jìnnà má máa bẹ̀rẹ̀. Gbogbo akọ́lá fẹ́ kú sípò mìrẹ́ǹtì. Ẹ̀sùn mọ́ wa lórísun Estate, kẹ́yìn náà mọ̀ wípé rere lolúwa. Aquila mi ọ̀wọ́n, ẹ dákun, ṣóṣì ní nǹkan kan míì tí Aquila ń ṣe? Because wọ́n dà pé mo rí constipation nù wẹ̀wọ́ yín yẹn.
Bẹ́ẹ̀ ni mà, àwọn kan wà tí wọ́n máa ń ní constipation ní gbogbo ìgbà, wọn ò ní lọ toilet dáadáa. Ní nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní pé toxins ló kúnnu body yẹn tí ò jáde yẹn, ó máa fa àìsàn oríṣiríṣi. But mo ní good news lénìí.
Aquila náà ni.
Ẹ mu ṣíbí 2 ẹ̀ first thing láàárọ̀, ẹ lè rọra mú mi lé. Tó bá ti dọ̀sán, ẹ tún ṣe the same thing. Tó bá dalẹ́, ẹ ṣe the same thing.
Àwọn ikọ́ ńkọ́, cough ńkọ́?
Ah, ah. Stubborn cough náà, ẹ ṣáà ẹ ti lo gbogbo nǹkan, kò ṣiṣẹ́, àbí kò sí wàhálà, ẹ rọra lo Aquila, ṣíbí kan sí. Tó bá tún wù yín, ẹ tún lò, kò lóverdose bó ṣe wà yẹn.
Pimples ńkọ́?
Ah, ẹ̀yin gan-an lẹ jẹ́ káwọn èèyàn tètè já sí pimples.
I'm a living testimony of living testimony ẹ̀yin ò lè.
Ẹni tó bá ti ní pimples, advice tí mo ní fún wọn ni pé ẹ fọjú yín lálẹ́, ẹ lè rọra fi Aquila ṣe cleansing gẹ́gẹ́ bá ṣe sọ ní ètò ká fi sínú cotton wool, ká fi cleanse ojú yẹn.
tá ká fi sínú cotton Ká fi nù, ká ṣe wá fi
ká fi cleanse ẹ, ẹ lè wá rọra top ẹ. Kò need kẹ́ lo so much kí gbogbo ojú máa ṣe ṣe o. Díẹ̀ nú Aquila goes a long way.
Èmi tẹ mo máa èmi máa pariwo, mo máa gbọ́n sójú nítorí gold ni mo sọ, mo máa dọ́kú ni, mo máa gbọ́n sójú ni, máa gbọ́n sójú.
Tí wọ́n bá ti lò bẹ́ẹ̀ yẹn, ó ti wà òkè. Tí wọ́n tún lò bẹ́ẹ̀ yẹn láàárọ̀, àwọn míì wà tó jẹ́ pé nǹkan tó ń fa pimples yẹn, inú ẹ̀jẹ̀ ló wà. Ẹ fún láyè kó ṣiṣẹ́.
Tó bá ti ń lò sójú, ká máa tún máa mú.
Bẹ́ẹ̀ ni, then kọ́ ṣáà máa fi sí i, kọ́ máa lò ó. Ẹ má dáwọ́ dúró o, nítorí nǹkan tó bá da òun ló yẹ ká máa continue pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú rashes lára àwọn ọmọdé àbí gbogbo ẹ̀ ńkọ́?
Gbogbo yẹn Aquila máa take care. In fact, wọ́n ti ń pè wá, gbogbo àwọn olólùfẹ́ Aquila, gbogbo olólùfẹ́ Orísun, wọ́n ti ń pè wá pé ah, bẹ́ẹ̀ máa ṣe sọ yẹn, bẹ́ẹ̀ la máa ṣe bá a. Inú wa dùn pé yes, ẹ̀yin náà ti ń jẹ àǹfààní Aquila. Ọmọ kò need kí ọmọ kankan kó ní rashes lára mọ́.
Obìnrin kan ló pè mí, ìyá mi, obìnrin kan ló pè mí. In fact, kò pè mí nìkan. Mo kọ́kọ́ rí recharge card ló tó wọlé sórí fóònù mi pápápá, mi ìbá load ẹ̀, mo bá fi ilẹ̀ síbẹ̀ kó má di kó lu ẹ̀ má lọ load recharge card, má lọ pé mistake ni. Ló bá wá pè mí pé, à, àǹtí, ṣe rí káàdì tí mo fi ránṣẹ́ sí yín? Mo ní, à, ṣé èmi la fi ránṣẹ́ sí? Mo rò pé mistake. Ó ní rárá, ó ní kò ń ṣe mistake, mo mọ̀ fi ránṣẹ́ sí yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o. N bá ní kí nìdí? Mo ní à, ó ní mo like ètò yín lórí Orísun, lẹ́yìn àti Aquila coconut oil ṣe máa ń ṣe, ẹ̀yin méjèèjì ẹ jọra yín, tá a jọra ni.
Ah, ẹ mọ̀ náà.
Mo fáyìn jù yín lọ. Mo fáyìn jù yín lọ.
Ẹ ṣọ́.
Ẹ ṣe máa wá dúpẹ́. Ó ní ṣùgbọ́n ó ní kíní kan ṣo, kíní kan ló ń dà òun láàmú. Mo ní àkíní mà? Ó lóun dẹ̀ ti lu Aquila sí pé ìdí tóun fi send recharge card sí mi ni wípé láti fi dúpẹ́ lọ́wọ́ mi. Mo ní kíni? Ó ní òkè itan òun méjèèjì lókè. Obìnrin lẹni tí mo sọ, ó ní òkè itan òun méjèèjì lókè, wípé òun máa ń fi Aquila àti àwọn fi sínú cotton wool, òun fi ń nù ún, òun fi ń nù ún ní gbogbo ìgbà, pé ibi tó dúdú họrọhọrọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá mọ́ nísìnyí. Ó tó dẹ̀ ní ẹ̀yin náà mọ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbára wọn. Olúwa lolùfẹ́ àgbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí test ẹ̀, ẹ̀yin náà lẹ test ẹ̀. Wọ́n lè máa ń sọ fún gbogbo ojú tó wọ̀ mí nínú pé the best cleanser, the best cleanser so far, tókùnrin àtobìnrin àtọmọdé àti àgbàlagbà, òun náà rèé o. Cleanser tẹ́ ẹ lè lò ní gbogbo ìgbà láti fi nu ojú yín, láti fi nu gbogbo ìdọ̀tí tó wà lójú, láti fi nu gbogbo ojú ní alẹ́ tá a bá fẹ́ lọ sùn, láti moisturize ojú yín, òun náà rèé o, Aquila coconut oil. Ìyá mi, ẹ wá fún mi ní àdírẹ́sì gbogbo àwọn distributor yín. Ẹ ṣeun, yóò mọ̀jú yín ṣe. Ok, gbogbo ẹgbẹ́ tó ń pọ̀ mí nínú ilé àti débi tá a ti mú biro ní ìsìn, biro àti fóònù àti pépà, tá a kọ àdírẹ́sì Aquila coconut oil sí àti ibi tẹ́ ti lè rí wọn rà ní ìlú tẹ́ bá wà. Wọ́n wà ní ọ́fíìsì Aquila. Tẹ́ bá fẹ́ darapọ̀ pẹ̀lú, ẹ fẹ́ jẹ́ distributor pẹ̀lú wọn, wọ́n wà ní nọ́mbà 11 Ọláolúwa Street, Agbọ́tikúyọ̀ ní Àgègè. Àgègè wa ń bí náà ní nọ́mbà 11 Ọláolúwa Street, Agbọ́tikúyọ̀ ní Àgègè. Now, ẹ pè wọ́n sí 08175919191. Lẹ́ẹ̀kan sí, 08175919191. Ẹ wọ́n mà tún wà ní, ẹ mà tún lè rí Aquila rà ní Macdivers ní ọ́fíìsì Mercy Aigbe, àǹtí olólùfẹ́ wa tó ń fẹ́ràn tó ń ṣe eré tíátà, Mercy Aigbe. Ẹ máa rí Aquila wà níbẹ̀. Wọ́n wà ní nọ́mbà 1 Adéyẹmọ Akápò ní Ọmọlé wa ń bì báyìí, nọ́mbà 1 Adéyẹmọ Akápò ní Ọmọlé. Tá bá ti dẹnu géètì lọ́mọlé, ẹ máa rí wọn bẹ̀. Nílùú Àkúrẹ́, wọ́n wà ní Sẹ́sí Supermarket. Ẹ̀ẹ́dẹ̀ tún rà ní Now Supermarket, ìyẹn Aquila tó wà ní ìlú Àkúrẹ́. Nílùú Àbújá, gbogbo ará Àbújá pátápátá, ẹ pè 08056840802. Gbogbo ará Àbújá pátápátá, ẹ pè 08056840802. Nílùú Jos, ẹ pè 08094863190. Nílùú Kogi ńkọ́? Gbogbo ará Kogi, ẹ̀yin ṣáà ti lọ sí nọ́mbà shop 16, ọjà Ajogun Plaza, àbí?
Ẹ pe nọ́mbà wọn.
Ok, ọjà Ajogun Plaza, lẹ́gbẹ̀ẹ́ NNPC station, Gadumo Road ní Lọ́kọ́jà. Ẹ pè wọ́n ní 08036294185. Wọ́n tún wá wà nílùú Òkìtìpupa mi ń bíbà yìí. Òkìtìpupa wa ń bì. Wọ́n ní kí bá kí àwọn ará Òkìtìpupa pé wọ́n lè ṣeun o. Àwọn wà ní nọ́mbà 5 Ìkúnẹ́yìn Street, Òkìtìpupa, beside ilé ọba Adétóyè Bàtúgàdì Jẹ́gun of Ìdẹ́pẹ̀, Òkìtìpupa. Ah, ó ga jù. Ìyá àbèjì, ìyàwó Banji, auditor, Lagos Unit, Driver National Union, wọ́n ní akínyín kábíyèsí o, ọkúnlẹ̀ forí adé o. Ẹ lè pè wọ́n sí 07054270411. Lẹ́ẹ̀kan sí, 07054270411, ìyẹn nílùú Òkìtìpupa. Now, ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ wa, Ọ̀yọ́ wa báyìí báyìí báyìí, Ọ̀yọ́ wa gangan gangan, ẹ pè wọ́n ní ìlú Ìbàdàn ní 08032535765. Nílùú Ìbàdàn, 08032535765. Òṣogbo wa ń kọ́? Òṣogbo wa ń bí báyìí, wọ́n wà ní oríta Sábó. Ẹ pè wọ́n sí 08060261648. Lẹ́ẹ̀kan sí, 08060261648, ìyẹn nílùú Òṣogbo tíá. Abẹ́òkúta, lọ́sẹ̀ tó kọjá àárí, ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, kò sí distributor lábẹ́òkúta tó. Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ ṣé o. Ẹ pè wọ́n sí 08067902242, ìyẹn ní Abẹ́òkúta. Ṣàgámù àti Ìjẹ̀bú Òde, àwọn wà ní nọ́mbà 6 Yétúndé Ṣóyọ̀ǹbọ̀ Street, off Ayépé Road ní Ṣàgámù. Ẹ pè wọ́n sí 08130936384. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Orísun, tẹ́ bá ti ń tẹ́fẹ́ Aquila, ẹ̀yẹn ṣáà pè wọ́n sí 08130936384, ìyẹn nílùú Ṣàgámù tiwa. Nílùú Ìlọrin Àfọ̀njá, gbogbo ẹ̀yin tèmi nílùú Ìlọrin, ṣẹ́wà pa bó o ní o, ṣẹ́wà pa. Ẹ lọ sí nọ́mbà shop 83, Power Shop, Police Road nílùú Ìlọrin. Ẹ pè wọ́n sí 08036105512, ìyẹn ní ìlú Ìlọrin Àfọ̀njá. Ẹ máa rí Aquila coconut oil rà ní shop 83, Power Shop, Shops, Police Road nílùú Ìlọrin. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí, 08036105512. Ìlú wa lọ́fà ńkọ́? Ọ̀fà, Ọ̀fà, wọ́n wà ní Ọmọlúwàbí Wàsíù, nọ́mbà 52 Ọmọlúwàbí Wàsíù. Ok, Ọmọlúwàbí Wàsíù lórúkọ bọ̀dá yẹn. Nọ́mbà 52 Taiwo Road lọ́fà. Ẹ̀yẹn pè wọ́n sí 08067678254. Wọ̀rí ńkọ́? Wọ̀rí wa lọ́hùn lọ́hùn, wọ́n ní Lee Oasis Supermarket, Number 2 Orue Street, off Okumagba Avenue ní Warri. Wọ́n dẹ̀ tún wà ní Bàrígà, wá ń bí lẹ́kọ̀ọ́, wá ń bí wọ́n wà ní Bàrígà. Ẹ pè wọ́n sí 08027896494. Port Harcourt, ẹ pè wọ́n sí 08034737300. Kaduna, ẹ pè wọ́n sí 08028752618. Suleja, ẹ pè wọ́n sí 09093271032. Ìpẹ̀rù Ìṣàrà, Ìlísà, Ògèrè, ẹ pè wọ́n sí 08164810781. Ṣé wàá rí nílùú Adó Èkìtì kété yín aráàlú Adó pátápátá, mo kí yín o. Wọ́n fọ̀ kí n lọ sí Tolú Pakad ní Adó Èkìtì, kí n lọ sí Tolú Pakad ní Adó Èkìtì fọ̀ yàn rí ẹ̀ Aquila rà líbẹ̀. Gbogbo Àkúrẹ́ olóyè mẹ́kan fọ̀ kí n lọ sí Sexy Supermarket àti Now Supermarket Olúmílẹ̀ yìí ní òkè tára Àkúrẹ́ kí a ṣe kéré, kí n bẹ̀rẹ̀ sí nílò Aquila coconut oil káàrin náà kí a ṣe kéré kí a dán gbẹrẹ gbẹrẹ bí tèmi dé yìí. Ìyá wa, ẹnu rò mí, àbọ̀ mi rèé, ó ga jù, àbọ̀ mi rèé. Ẹni tó bá sì wà fẹ́ nídìí ẹ gbogbo ìlú tá a dárúkọ tẹ̀dẹ̀ fẹ́ kí Aquila coconut oil kó kán wà bẹ́ẹ̀ kó lé, ẹ̀yẹ ṣáà ti pe Aquila sí 08175919191, lẹ́ẹ̀kan sí 08175919191. Ẹ pè wọ́n, wọ́n máa fi ọjà ránṣẹ́ sí yín, ẹ máa fi owó ránṣẹ́ sí wọn. Ẹ̀yin náà distributor nìyẹn. Ká tó wí ká tó fọ̀, àtún máa dárúkọ ẹ̀yin náà lórí Orísun láìpẹ́ láì jìnnà. Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, mo lérò pé ń bá mi fọkàn bá ètò lọ. A sì ń tẹ̀síwájú o, nítorí pé lẹ́ni ó máa gẹ̀dẹ̀. Ìyá wa, final word, àbí mo mọ̀ pé fẹ́ dúpẹ́ lọ gbogbo olólùfẹ́ yín pátápátá.
Bẹ́ẹ̀ni o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ Orísun, gbogbo olólùfẹ́ Aquila. Ẹ̀yin lẹ tún gbé mi wálé ni o, àjíǹde ara máa jẹ́ o.
Wọ́n tẹ̀ gbé yín wá, ẹ tún padà bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó tún tẹ̀lé wọ́n tún padà bọ̀. Ó bá yín tèmi nílé, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tí mo bá padà dé, ṣe rí kinní tó wà lọ́rùn mi tí mo fi ń ṣara rìn dé látẹ̀kan yìí? Ẹ mọ̀ pé èmi náà mò ń flash ẹ̀ sí yín, mò ń flash ẹ̀ sí yín. Ṣe rí ìyá mi, àwọn ìyá oge, ìyá tèmi tó ń ṣe, tó jẹ́ olùdásílẹ̀, ẹ wò, wọ́n á fi àwọn àṣírí kan wà lẹ́nu, ó máa ga jù. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tí mo bá padà dé, àtèmi àti màmá tèmi lájọ máa wọlé dé, nítorí pé ó máa kẹ́dẹ̀ nù. Ẹ̀kú dédé àsìkò.